Hallelujah. Ọmọ Ọlọ́run yẹ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé ọpẹ́ ló ń jẹ bàbá wa. Níwọ̀n ìgbà tó ń dẹ̀ ń fún wa ní oúnjẹ òòjọ́ wa, kò yẹ ká náà fi ọpẹ́ dù ú. Kò yẹ ká má dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò yẹ ká lọ máa dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò ṣe wá lóore. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ wọ́n ṣe ń dúpẹ́. Ẹ bá ní kó dúpẹ́, á ní fún kíni? Fún ìwà láàyè wàá dúpẹ́. Wípé Ọlọ́run dá ẹ ní èèyàn, kò dá ẹ ní ẹranko, wàá dúpẹ́. Wípé òun lọ rí, òun bọ̀ rí, wàá dúpẹ́. Wípé òun rí jẹ, òun rí mu, wàá dúpẹ́. Wípé ó fi ojú ẹ̀ síwájú, kò fi sẹ́yìn, wàá dúpẹ́. Wípé o lè lanu kí ọ̀rọ̀ jáde, wàá dúpẹ́. Wípé o wà láàárín èèyàn, wọn sá fún ẹ pé ẹranko wo lélẹ̀, wàá dúpẹ́. Wípé o dúró láàárín èèyàn, wọn tiẹ̀ ń fara kàn ẹ́, wàá dúpẹ́. Kò ṣe pọ́n ṣe hùn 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 sí ẹ. Nítorí pé Ọlọ́run tiẹ̀ wá dá ẹ ní àwòrán rẹ̀. Tó bá dá ẹ ní ewúrẹ́, tó bá dá ẹ ní ẹranko, kí ló fẹ́ ṣe? Wàá dúpẹ́ pé ó dá ẹ ní àwòrán rẹ̀. Kò wá ń ṣe ìyẹn nìkan. Wàá wá dúpẹ́ pé èrèdí tó fi dá ẹ, ó fi ẹsẹ̀ lé. Òfò ńlá ló jẹ́ fún ẹnikẹ́ni láti wá sílé ayé yìí láti má ṣe ohun tí Ọlọ́run fẹ́ kó ṣe. It's a great loss for anybody who comes to this world and goes back without fulfilling their purpose. It is a great loss. For you to come to this world and do not fulfill your purpose, it is a great loss to you. Because when you get back to heaven, tó bá ṣí kọ̀ǹpútà yẹn fún ẹ báyìí, wàá rí ohun tí Ọlọ́run ní kó wá ṣe ní ayé, wàá dẹ̀ rí pé ó ṣe kankan. Gbogbo ọdún tó lò yẹn, ó kàn waste ni. Tó wàá dúpẹ́ lọ́lọ́run pé ò wáyé asán. Àǹfààní ńlá ni wípé ò tiẹ̀ wáyé asán. Wípé Ọlọ́run fi ẹsẹ̀ lé ọ̀nà. Wípé ohun gbogbo ń lọ déédéé fún ẹ. Wípé o ò dààmú, ò sọkún. O ní ohun tó pọ̀ láti dúpẹ́ fún. Fáànù tó so mókè ilé ẹ̀, tó so mókè pálọ̀ ẹ̀ àbí yàrá ẹ̀ tó ń fẹ́ sí ẹ, ó jábọ̀ lu ẹlòmíì ní fífẹ́ yẹn, ó dẹ̀ jábọ́ wálẹ̀. Kò rí bẹ́ẹ̀ fún ọ. Ẹlòmíì láàárín inú ilé, ó yọ̀, ó ṣubú. Kò rí bẹ́ẹ̀ fún ẹ. Ẹlòmíì ó ti dáná tán, ó ti pa gáàsì, ó ti lọ. Àmọ́ bákan bákan bó ṣe ṣẹlẹ̀ tó máa padà débẹ̀. Kò yẹ gáàsì wò tó ṣáná gba omi. Kò rí bẹ́ẹ̀ fún ọ. Ó ní kí ló fẹ́ dúpẹ́ fún? Kò yẹ ká rí ẹnikẹ́ni tó tiẹ̀ máa ní kí ló ń fẹ́ dúpẹ́ fún. Àyàfi tó bá jókòó lẹ́nu yẹn. Ipò tí ẹ jókòó lè dìde, ọpẹ́ ni. Ẹlòmíì ló jókòó tí ó lè dìde, wọ́n gbé dìde ni. Ipò ó sùn sílẹ̀, ó lè dìde, ọpẹ́ ni. Ẹlòmíì kò sí nǹkan kan tó ṣe ní tòótọ́. Kò sí nǹkan tó ṣe, ó ṣe test gbogbo ara rẹ̀, kò sí nǹkan tó ṣe. Ó sùn, ó kàn wúkọ́ ni, ó dẹ̀ gba ibẹ̀ lọ. Ó dẹ̀ ní kí ló fẹ́ dúpẹ́ fún? Mo fẹ́ ká dúpẹ́ dáradára. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á dúpẹ́ dáadáa. Ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ló ń jẹ bàbá yìí. Ọpẹ́ ni oúnjẹ. Ọpẹ́ wa ló ń jẹ. Àwa ni ayọ̀ ẹ̀, àwa ni ìdùnnú ẹ̀, àwa lórí inú wa ń dùn, nítorí ẹ̀ ló ṣe máa ń dùn tá a bá gbọ́rọ̀ sí lẹ́nu. A wo èèyàn pé, "Á, iṣẹ́ ọwọ́ mi lélẹ̀." Inú ẹ̀ á dẹ̀ máa dùn. A jẹ́ àrídùnnú fún ọba tí ó jẹ́ káyé sọ ẹ́ di àrídì ìbànújẹ́ fún Ọlọ́run. Ọba tó yẹ kí ó jẹ́ kí irun orí ẹ kó pé ṣánṣánṣán, kò dínkù. Dúpẹ́ lórí ayé yín, ẹ dúpẹ́ lórí okòwò yín, ẹ dúpẹ́ lórí iṣẹ́ yín, ẹ dúpẹ́ lórí ọkọ yín, ẹ dúpẹ́ lórí ìyàwó yín, ẹ dúpẹ́ lórí àwọn ọmọ yín, ẹ dúpẹ́ lórí àyíká àti agbègbè yín, ẹ dúpẹ́ lórí orílẹ̀-èdè. Ọba tó ń tún orílẹ̀-èdè yìí ṣe. Tí bá ṣàánú Ọlọ́run, ìgbà la mọ bí orílẹ̀-èdè bá ṣe rí. Ẹ jẹ́ á dúpẹ́ dáadáa lórí àgbáyé, ẹ jẹ́ á dúpẹ́ dáadáa, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà, lórí àyíká àti agbègbè ẹ, lórí àdúgbò tó ń gbé, lórí local government ẹ, lórí state ẹ, lórí community ẹ, lórí street ẹ. Ó yẹ ẹ jẹ́ á dúpẹ́ o, ẹ jẹ́ á dúpẹ́ o. Ẹlòmíì ogun ló wọ street, lógun wọnú ayé ẹ̀, kò ń ṣe pé bóyá òun ló lọ ogun target wa, ṣùgbọ́n ogun wọnú street, lógun wọnú ayé ẹ̀. Ẹlòmíì àlejò ọ̀ràn wọnú street, làlejò ọ̀ràn wọnú ilé ẹ̀, kò ń ṣe pé òun náà target wa, wọ́n target street tó ń gbé ni, ó dẹ̀ wà ní street yẹn, àlejò ọ̀ràn yẹn dẹ̀ dé bá. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọba tí ó jẹ́ ká àlejò ọ̀ràn kó dé bá yín, ẹ jẹ́ á dúpẹ́ dáadáa. Jésù agbára wa. A rí kà nínú Psalm 103, ẹsẹ̀ 8 dé 11. Olúwa ni aláàánú àti olóore, ó lọ́ra àti bínú, ó sì pọ̀ ní àánú. Òun kì í báni wí nígbà gbogbo, bẹ́ẹ̀ ni kì í pa ìbínú rẹ̀ mọ́ láéláé. Òun kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, bẹ́ẹ̀ ni kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedéédé wa. Nítorí pé bí ọ̀run ti ga sí ilẹ̀, bẹ́ẹ̀ ni àánú rẹ̀ tóbi sí àwọn tí ó bẹ̀rù ẹ̀. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ ibi tí sánmọ̀ wà? A kàn ń wò ó lófurufú ni. Ṣé ó súnmọ́ tòsí? Bó ṣe ga sí ilẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe tóbi sí àwa tí a bẹ̀rù ẹ̀. Ìwọ tó bá bẹ̀rù Ọlọ́run ló máa gbádùn àánú ẹ̀. Ìwọ tó bá bẹ̀rù ẹ̀ ni àánú ẹ̀ á máa fọhùn nínú ayé ẹ̀. Ìwọ bá bẹ̀rù ẹ̀ pé èmi lè súnmọ́ wá, èmi lè bá sọ̀rọ̀.
Kò ṣe pé à ń bẹ̀rù láti bá sọ̀rọ̀, kò ṣe pé à ń bẹ̀rù. Bàbá wa ni, Ọlọ́run wa ni, ẹlẹ́dàá wa ni, ó fẹ́ wa ju bá ṣe fẹ́ lọ. Ṣùgbọ́n à ń bẹ̀rù ẹ̀ nítorí pé à ń fi ọ̀wọ̀ fún, à ń bẹ̀rù ẹ̀ nítorí pé à ń ṣe ìfẹ́, à ń bẹ̀rù ẹ̀ nítorí pé ohun tó bá ní ká ṣe la fẹ́ ṣe, à ń bẹ̀rù ẹ̀ nítorí pé ohun tó bá ní ká kọ̀, àwa kọ̀, à ń gbọ́rọ̀ sí lẹ́nu, ó dẹ̀ fẹ́ wa. Bí ọ̀run ṣe ga sí ilẹ̀ tó, bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe tóbi nínú ayé wa. Ọlọ́run ò kí ń ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa. Ah, tọ́lọ́run bá ṣe sí wa bí ẹ̀ṣẹ̀ wa ni ó ṣe ṣe kí gbogbo àgbáyé gan ti parẹ́. Eléyìí tọkùnrin tí ń fẹ́ ọkùnrin, tóbìnrin tí ń fẹ́ obìnrin yìí, léléyìí tí irọ́ gba ayé kan yìí, léléyìí tí wọ́n pé ilé ìjọsìn gan-an, ibẹ̀ ni oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀. Léléyìí tó jẹ́ wípé ní àárín àwọn èèyàn Ọlọ́run gangan ni àwọn èèyàn ìkà wà. Léléyìí tó jẹ́ pé kò sẹ́ni tó lè gbẹ̀rí ẹ̀jẹ̀ mọ́. Léléyìí tó jẹ́ pé tó bá kó fún èèyàn kó lọ bá bẹ́ẹ̀ ra nǹkan, àánú Ọlọ́run tó bá dáwọ́ ẹ̀ padà. Léléyìí tó jẹ́ pé oríṣiríṣi ti gba ilé ayé, ó ti gba ilé ayé kan. Ṣùgbọ́n àánú ẹ̀ ṣì ń fọhùn. Ó ń retí pé ká padà wá sílé. Ó ń retí pé kí Sátánì má jẹ wá mógún. Ó ń retí wípé ká bojú wẹ̀yìn, ká padà sọ́dọ̀ bàbá wa pé, à, àwọn ọmọ onínàkúnà ti ṣìnà, ti padà wá. Ọlọ́run fẹ́ wa, kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedéédé wa, nítorí ìfẹ́ rẹ̀ ó pọ̀ lórí wa. Àánú rẹ̀ ni a fi wà láyé, àánú ẹ̀ la fi jẹ́ èèyàn tá fi jẹ́ ẹranko. Àánú Ọlọ́run ló ń gbé wa dúró, àánú ẹ̀ nílé wa fi rojú, àánú ẹ̀ ní orílẹ̀-èdè wa fi wà láàyè, àánú ẹ̀ la fi rógun, la fi rí dààmú. Tí èèyàn bá ṣẹ̀ wá, ẹ̀yin náà wo ẹlòmíì tó ti ṣẹ̀ ẹ́ tẹ́tí ní láyé ẹ̀ ní kò lè parí láyé, ọ̀run lẹ ti máa lọ parí ẹ̀. Ṣé lówó kan tó wà tí wọ́n fẹ́ ṣe lọ́run tá bá dọ̀run, ṣé ìjà náà fẹ́ lọ máa parí? Ẹlòmíì á ní òun ò lè parí ìjà láyé, ó di ọ̀run. À, wọn kò sáyè wọn parí ìjà lọ́run o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ kẹ́ mọ eléyìí dájú, kẹ́ mọ̀, kẹ́ dẹ̀ mọ̀ dáadáa. Kò sí àyè wọn parí ìjà lọ́run. Jésù ń bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé. Ilé ayé ló ti máa kọ́ ṣe ìdájọ́. Ilé ayé ló ti fẹ́ ṣe ìdájọ́. Ẹni tó bá dẹ̀ ti fit, tí ó yẹ, ó darí ẹ̀ síbi tó ń lọ nìyẹn, ó tarí ẹ̀ síbi tó ayé ẹ̀ nìyẹn. Ṣé ìgbà tó bá tarí yín sí ayé yín, ṣé ìgbà yẹn ló ṣe máa tún wá padà, wá tún wá ṣe ìdájọ́ pẹ̀lú ẹ̀yin àti ẹni tẹ́ jọ ń jà? Àwọn ọ̀rọ̀ kan ò dá lẹ́nu ọmọ onígbàgbọ́. Mi ò ní bá parí ẹ̀. Ó dìgbà tó bá dọ̀run ká tó parí ìjà. Ẹ parí ẹ̀ láyé o, nítorí wọn ráyè máa parí ìjà lọ́run o. Àwa fẹ́ lọ yin Ọlọ́run ni. A bá ti dọ̀run bá a fẹ́ lọ máa yìn, a fẹ́ lọ máa bá bàbá wa sọ̀rọ̀ ojúkorojú. A máa yìn ní gbogbo ìgbà. Ìyìn ni, ìyìn ni ṣá ní gbogbo ìgbà, non-stop. Níṣẹ́jú ìṣẹ́jú inú wa máa dùn ní, ayọ̀ wa máa kún, a máa jó, a máa yọ̀ ni. Ẹ parí ìjà yín láyé. Má lọ parí ìjà lọ́run. Ẹ parí ẹ̀. Tí wọ́n bá ṣe ẹlòmíì, wọn ni kò ní gbọ́, kò ní gbà. Ẹ bá lọ bá ẹlòmíì pé, à, nǹkan báyìí lẹ ṣe fún mi, kò ní tọrọ ìdáríjì, kò tiẹ̀ tún ní, á tún bú ẹni. Ṣùgbọ́n ẹbí ọmọ Ọlọ́run, bí Jésù ṣe sọ nínú ìwé mímọ́, àfi tí wọ́n bá ṣẹ̀ ní 70 méje lójúmọ́, báwo lèèyàn ṣe máa ṣẹ̀yàn ní 70 times 7 lójúmọ́? Ṣé èèyàn náà tiẹ̀ wá ráyè wá níṣẹ́ wa máa kà ó ti ṣẹ̀ mí one, ó ti ṣẹ̀ mí two, títí tó fi pé 70 lọ́nà 7. A ń dáríji ara wa, ṣùgbọ́n Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ sí wa. Ọba tí ò ṣe bẹ́ẹ̀ sí wa, ọba tó ń dárí àìṣedéédé wa jì wá, kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedéédé wa. Ọlọ́run yóò fi àánú ẹ̀ hàn nínú ayé yín lónìí. Bẹ́ ṣe ń jáde lọ báyìí, àánú Ọlọ́run yóò máa bá yín lọ. Àánú Ọlọ́run yóò máa bá àwọn ọmọ yín lọ. Àánú Ọlọ́run yóò máa bá ọkọ yín lọ. Àánú Ọlọ́run yóò máa bá aya yín lọ. Àánú Ọlọ́run yóò fọ̀n lórí ayé yín. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àánú ẹ̀ yóò wà nípa tí yín. Àánú ẹ̀ yóò bá yín rìnrìn àjò yín. Àánú ẹ̀ yóò bá yín ṣiṣẹ́. Àánú ẹ̀ yóò darí customer ńlá sórí iṣẹ́ yín. Àánú ẹ̀ yóò darí contract ńlá sí company yín. Àánú ẹ̀ yóò connect yín. Àánú ẹ̀ yóò ṣílẹ̀kùn ìgbéga. Àánú ẹ̀ yóò ṣílẹ̀kùn àlùyọ. Gbogbo tí ọkàn yín tí ń pòǹgbẹ láti ọjọ́ tó ti pẹ́, àánú Ọlọ́run yóò ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Orúkọ Jésù. Mo fẹ́ kí ẹ máa ṣàmín kó rinlẹ̀ níbikíbi tí ẹ bá wà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ayérayé nínú àwọn ọ̀run, a yìn nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Àwa sọ wípé ẹ ṣé nítorí àánú yín fọhùn síbẹ̀ nínú ayé wa. Àánú yín ló gbé wa ró. Àánú yín ló já wà láyé, ló já wà láàyè. Àánú yín ni ò já jẹ́ranko. Àánú yín ni ò jẹ́ sá fún wa. Àánú yín ni ò já ṣọkọ̀wọ̀. Àánú yín ni ò já ṣubú ẹ̀mí. Olúwa, ẹ fi àánú ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ yín fún wa ní òní. Gbogbo àwọn ọmọ yín bọ́ ṣe ń lọ, Olúwa, ẹ dáàbò yín bò wọ́n. Àwọn tó ń lọ ilé ìwé, Olúwa, ẹ máa bá wọn lọ. Àwọn tó ń lọ síbi okòwò wọn, Olúwa, ẹ jẹ́ wọ́n tàtà jèrè. Àwọn tó ń lọ sọ́fíìsì, ọkọ̀ ọba ò gbọdọ̀ ṣá wọn lẹ́sẹ̀. Wọn ò gbọdọ̀ gba lẹ́tà ìdádúró. Wọn ò gbọdọ̀ kó bá wọn. Ọlọ́run àánú o, ó yẹ bóníkálùkù wa rìnrìn àjò.
Àjò ní Ọlọ́run àánú, ẹ fi àánú ṣílẹ̀kùn ayọ̀ fún wa. Lẹ̀kùn ayọ̀ tó máa ráyé nípa àwọn kò ní ṣe é ṣí yẹn, ẹ̀yin ọ̀run yẹn fàánú ṣí. Lẹ̀kùn ìdùnnú tó máa ráyé tí kí ẹ̀ tán sọ kọ́kọ́rọ́ ẹ̀ pamọ́ yẹn, Olúwa ẹ gba kọ́kọ́rọ́ náà pẹ̀lú agbára yín, kẹ́ ṣílẹ̀kùn àánú, kẹ́ ṣílẹ̀kùn ìrànlọ́wọ́, kẹ́ ṣílẹ̀kùn ìdùnnú, kẹ́ ṣílẹ̀kùn ayọ̀ fún àwọn ọmọ yín. Ẹlòmíì ojú kan ló wà láti bí ọdún 10 sẹ́yìn tó ń yí lójú kan, Olúwa ẹ fàánú gbé dìde. Gbogbo ẹnikẹ́ni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà fún yín, àánú yóò gbé yín dìde lórí ìdùbúlẹ̀ àìsàn. Lórúkọ Jésù, ayé ò ní sọ yín di àgbàná, ayé ò ní sọ yín di ẹrù àgbékiri, àánú yóò fọhùn. Gbogbo ẹ̀yin graduate tẹ́ ti jáde látọjọ́ tó ti pẹ́, tẹ́ ń kọ application títí tó ti sú yín, àánú yóò wá yín rí, àánú yóò wá yín rí, ilẹ̀kùn àánú ó ṣí fún yín. Ọlọ́run yóò fi ara ẹ̀ hàn yín, Ọlọ́run yóò fún yín ní idea, Ọlọ́run yóò fún yín ní idea, idea kan ṣoṣo tẹ́ nílò tí ó sọ yín di ńlá, tí ó mú yín fọhùn lókè, tí ó ṣílẹ̀kùn ògo fún yín, tí ó ṣílẹ̀kùn ọlá fún yín, tí ó ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún yín. Ẹ máa fi sí yín lọ́kàn, ẹ máa fi sí yín lọ́kàn. Agbára tí ẹ fi gbé ìgbésẹ̀ lórí idea tí Ọlọ́run bá fún yín, ẹ máa kọ yín, ẹ máa kọ yín, ẹ máa kọ yín. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ tó ń gbé sí daycare, àánú kó lọ ràgàbò wọ́n. Àánú Ọlọ́run lọ bá mi ràgàbò wọ́n. Wọn ò ní rá wọnú iná o, wọn ò ní rá wọnú iná o. Mo gbàdúrà fún gbogbo ìdílé tí Sátánì yọ lẹ́nu. Olúwa ó yẹ lọ ṣàtúnṣe. Àánú ni mo bẹ̀bẹ̀ fún Ọlọ́run mi. Olúwa ẹ fàánú yín tún ìdílé ṣe. Olúwa ẹ fàánú yín tún ìdílé ṣe. Gbogbo ohunkóhun tí ó ti sú àwọn èèyàn, Olúwa ẹ fàánú dá wọn lóhùn. Gbogbo omijé ọjọ́ pípẹ́, Olúwa ẹ fàánú yín gbẹ́. Gbogbo omijé ọjọ́ pípẹ́, ẹ fàánú yín gbẹ́. Ogun promise but fail, Olúwa ẹ dá wọn lóhùn. Àbíkíbi tí aláàánú wọn bá wà, tán promise wọn tán fail, Olúwa ẹ fagilé failure. Olúwa ẹ jẹ́ wọ́n fulfill promise wọn. Ibikíbi tí olóore wọn bá wà, Olúwa ẹ gbé dìde kíákíá. Gbogbo àwọn tó ti ń retí olóore ní ọ̀nà jíjìn tó sí, Olúwa ẹ jẹ́ káwọn àti olóore wọn ríra wọn o. Olúwa ẹ fàánú fa olóore wọn rí wọn. Mo gbàdúrà fún àwọn obìnrin tán ti due fún ìgbéyàwó, àánú ẹ fi fa ọkọ wọn pẹ̀lú wọn. Ẹ fi àánú draw ọkọ wọn sọ́dọ̀ wọn àti àwọn àti ọkọ wọn. Olúwa ẹ jẹ́ kó fayọ̀ pàdé. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń wojú yín fún nǹkan àbí òmíràn, Olúwa ẹ fàánú ṣe fún wọn. Gbogbo wọn tí wọ́n yà sọ́tùn sósì, tí wọ́n yà kúrò lọ́dọ̀ yín, Olúwa ẹ fàánú dáhùn àdúrà wọn. Ẹ fàánú dáhùn àdúrà wọn. Gbogbo àwọn arúgbó wa, Olúwa ẹ gbàdúrà fún wọn. Ẹ mú yẹ gbàdúrà fún wọn. Agbára tó ń fi dúró nínú yín dé òpin ayé wọn, Olúwa ẹ gbé wọ̀ wọ́n. Tá bá rí arúgbó tí ò tí mọ ìwọ Ọlọ́run, Olúwa ẹ lọ fara yín hàn wọ́n, kí ìwàsáyé wọn bá já sásán. Olúwa ẹ lọ fi ara yín hàn wọ́n. Gbogbo àwọn tí Sátánì ń gbá sọ́tùn tó ń gbá sósì tó sọ wọ́n di ọ̀dẹ̀, Olúwa ẹ fàánú fà wọ́n sọ́dọ̀ yín. Gbogbo àwọn tó wà ní ìrìn àjò, Ọlọ́run ìrìn àjò ẹ bá wọn lọ, ẹ bá wọn bọ̀ o. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó máa ṣàn lórí yín. Ẹ ó lọ re, ẹ ó bọ̀ re. A ó fayọ̀ pàdé ní àṣálẹ́. A ó yin Ọlọ́run lógo. Ìdíwọ́ ìdènà ò sí lọ́nà yín. Ẹ ò ní rógun àkóbá lẹ́nu iṣẹ́ yín o. Ẹ ò ní rógun àkóbá lẹ́nu okòwò yín. Ẹ̀yin tẹ́ ń ṣòwò, ẹ ṣọ́ra fún alágbèédá. Ẹ̀yin tẹ́ ń ṣòwò, ẹ ṣọ́ra fún alágbèédá. Mo gbàdúrà lórúkọ Jésù, alágbèédá ò ní gbowó yín. Wọn ò ní wọnú ṣọ́ọ̀bù yín lọ gbé owó yín. Wọn ò ní wọnú ṣọ́ọ̀bù yín lọ gbé ọjà yín. Ẹ ò ní gbé ẹrù fún wrong person. Ẹ ò ní gbé ẹrù fún wrong person. Ẹ̀yin tẹ́ ń ṣòwò, ẹ ṣọ́ra gidigidi, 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 gidi. Ẹ ò ní sanwó ọjà fún wrong company o. Ẹ ò ní sanwó ọjà fún wrong account. Ẹ ò ní sanwó ọjà fún wrong person. Lórúkọ Jésù, ilé iṣẹ́ yín ò ní di kòròfo. Ilé iṣẹ́ yín, ilé okòwò yín ò ní di kòròfo. Ṣọ́ọ̀bù yín ò ní di kòròfo. Gbogbo wa ó lọ re. A ó rí ire dúpẹ́ sí ní àṣálẹ́. Ògo ni forúkọ mímọ́ Ọlọ́run alààyè. Ẹ ṣé o bàbá dáradára. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.